Àbí ẹ ká sàn máa dámì, kí ló tó ń parọ́? Ah, ah, farabalẹ̀ náà jẹ́.
Jẹ́ kó sọ̀rọ̀ tán, gbogbo yín lẹ máa sọ̀rọ̀.
Ẹ wá gbà mí. Hey, mo dá. Mummy,
Tẹ̀rí, mo fẹ́ pick point.
Ẹ jọ, ẹ má mummy, ṣé kí àdí ẹni tó jẹ́ kí n mọ Wùmí kàn sọ ìgbà tèmi àti ẹ ti mọ́ra?
Rọmá ti àdèyàn kankan, ìwọ ni mo bá ṣe.
TikTok báyìí, live video ni mo ti mọ̀. Tí bá máa wò ó gan, kò tí pò oṣù kan tá a mọ́ra tó máa ń wálé mi. Bóyá inú oṣù yìí ló máa pé bí oṣù 3.
Tó máa ń wá sí.
Àti ìlú oṣù 6.
Meanwhile, Dami, Wùmí ní shop?
Ìgbà tèmi mọ̀, ó ní ṣọ́ọ̀bù, bẹ́ẹ̀ ni ní mo ṣe.
Kí ló ẹ? Ok, ìgbà tó wá kó lọ sí ilé ẹ̀.
Yes ma.
Iṣẹ́ wo ni wọ́n ń ṣe nígbà yẹn?
Mi ò lọ ọjọ́ 3, mummy, tóun náà fi pack. Àti ìgbà yẹn ni mummy gan, ìjọ́ tí wọ́n gbọ́ pé mo kúrò lọ́dọ̀ Portable, ọjọ́ yẹn ni mummy pè mí pé àwọn fẹ́ rí mi kí n wá. Èmi àti Wùmí dẹ̀ la jọ lọ. Ọjọ́ kejì ni mo bẹ̀rẹ̀ iṣẹ́. Ọjọ́ kejì yẹn ni àwọn pack ẹrù lọ síbi tá a ṣe gbà.
Àbọ̀ abá ni ti orí Ti House of Farida, àbọ̀ abá ni. Mo fẹ́ mú nǹkan kan jáde láàrin ìwọ àti Wùmí. Nígbà tí wọ́n lọ ń dókó tó ń ṣàrísítò, ṣé Wùmí máa ń tẹ̀lé ẹ lọ? You have to be sincere.
Mummy, live la wà yìí, ó kù mí, ó kọ lọ́hùn. Látìgbà tí mo ti kúrò lọ́dọ̀ Portable, mummy mọ̀ mi ìpabiṣẹ́ jẹ rí, yàtọ̀ fún ìgbà tèmi àti Wùmí ní issue àtijọ́ tí mo lọ party mi. Ibi iṣẹ́ mo máa ń wà. Ìgbà mi wà, ilẹ̀ máa ṣú, ẹ̀kọ́ dẹ̀ ni mo máa ní àmọ́ mi nílé lọlé. Wọ́n á ní kí n sùn sọ́dọ̀ àwọn ẹ̀kọ́ dẹ̀, mo sùn sọ́dọ̀ mummy rí. Mi ò ever pa, mi ò pa ibiṣẹ́ jẹ rí. Ẹbí wọn tí mi bá dá mi wá ibiṣẹ́, bóyá èmi àti Wùmí a fẹ́ jáde, a fẹ́ lọ straight
Ibẹ̀ yẹn ti yé mi. Ṣé Wùmí ever sọ fún ẹ pé kó o connect òun mọ́ àwọn big people?
Bẹ́ẹ̀ ni, ó sọ fún àtìgbà tí mo ti wà lọ́dọ̀ Portable ló ti máa ń sọ fún mi pé kí n connect òun gan náà dẹ̀ ní ọjọ́ tí mo.
Àgbàlagbà ní èmi, wọ́n ní tọmọdé bá dẹ̀ ń gégi nínú igbó.
Yes, ma.
Mo ti sọ lọ́wọ́dọ̀ Wùmí yìí pé ìsídà ò fẹ́ kó connect ẹ̀ mọ́yàn because there must be a point.
Mi ò èmi ṣé mi ò mọ̀yàn ni? Èmi ò mọ̀yàn, èmi mọ̀yàn mọ́ mi, òun ni òun náà. Ọjọ́ tí mo dẹ̀ kọ́kọ́ mọ Wùmí, ó dùn mí pé sister mi yìí ti lọ school. Ọjọ́ tá kọ́kọ́ lọ ilé ẹ̀ kó tó di pé mi àti òun wálé mi.
But kí ló wá fa mo bọ́ wá sórí Farida, mo bọ́ wá sórí Farida o, kí ló wá fa ìjà yín gangan tẹ́ fi kóra yín síta? Toró nìkan ló ń sọ̀rọ̀ látijọ́ yìí, ebi ò gbọ́ tẹnu ẹ̀.
Padà fún yín. Ṣé mo lè explain mọ́ mi? Mo lè ṣàlàyé mà.
Èmi àti náà la jọ ń sọ̀rọ̀. Torí wọ́n mo ń béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀.
Yes ma, ẹ máa pẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni mà, nǹkan tó fa ìjà èmi àti Wùmí, nǹkan kékeré tí ò tiẹ̀ tó kọ̀ bí a ọ̀rọ̀ Portable ṣe Portable ìgbò síta. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa lọ sílé ọ̀dọ̀, mo fẹ́ lọ sílé fún mummy mi Ìbàdàn. Láì gbọ́ mi mà.
Àgbọ̀yé.
Hello ma.
Mo ń gbọ́ ẹ.
Yes ma. So mo dẹ̀ sọ fún Wùmí, mummy mi ní kí n wálé ọdún. Ilé ọdún tá a dẹ̀ lọ yẹn náà, mo wá sí mọ́mọ́ ẹ̀ ní òtóró, òun náà máa wá wá bẹ̀. Ó nílẹ̀ gbà yẹn. Ó ní títí ọdún èjò òun máa wá. Náà tẹ̀ fi wá mọ̀ ọ̀dọ́ mọ́. Àwọn dẹ̀ lọ yọ ọdún mọ́ ní lọ́jọ́. Ó dẹ̀ you are going to school tomorrow, go and sleep. Ó dẹ̀ ní party kan tí ẹ sister mi kọ́ invite mi. Èmi àti ìkejì Wùmí, which is ọ̀rẹ́ Wùmí, true Wùmí ló ṣe sister invite wá sí party mi. But torí pé mi lọ sí Ìbàdàn, mo ní láti sọ fẹ́ni ẹ pé bóyá kó gbé aṣọ fún tailor lẹ́kọ̀ọ́. Tí bá dé, màá kọ́ send measurement. Tí bá dé Ìbàdàn, màá wọ̀n because mi ì lè dúró mọ́ kí n wọ̀n. Ẹni ẹ dẹ̀ ni pé àwọn ti wá tailor wá tailor, àwọn ò rí tailor.
Ǹjẹ́ o understand ìbéèrè? O understand ìbéèrè? Torí mi ò fẹ́ long sentence, abbreviation mo need. Kí ni ìbéèrè tí mo bí ẹ?
Ok, ẹni pé kí gangan ni nǹkan tó fa ìjà èmi àti Wùmí tó wá fi di pé a gbéra wa síta?
Kí ni ìbéèrè tí mo bí ẹ?
Ẹni kí ló dé tí mo fi kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti Wùmí tá a gbéra?
Ok, ìgbà tó ti jẹ́ pé explanation ńlá ni Explanation ńlá ni a máa padà sórí yẹn torí pé o sì máa sọ̀rọ̀ púpọ̀ ńbẹ̀. Jẹ́ béèrè àwọn ìbéèrè then tí mo fẹ́ bí ẹ léèrè ni pé nígbà tí wọ́n máa kó nílé Portable, arrangement wo ni wọ́n ní pé o fẹ́ kó lọ?
Náà ni. Bẹ́ẹ̀ ni mà.
Aṣá níbi tó fẹ́ kó lọ kéèyàn tó kó nù ilé kan.
Bẹ́ẹ̀ ni mummy, mi ò ní mind pé mo fẹ́ kúrò, mi lè parọ́. Ṣé ń gbọ́? But Wùmí gangan ló sọ fún mi pé òun kan ipò ní sister wa kan true ẹni tí mo fi mọ Wùmí kó ti sọ fóun rí pé ah, kí gan ni Dami ṣe lọ́dọ̀ Portable, bọ́mọ yẹn ṣe fine tó. But Wùmí sọ fún mi jọ ẹ pé kí wo bó ṣe ń ṣépè fún òun advice.
Mi ò gba ìbéèrè ẹyẹn, mi ò gbá wọlé, mi ò gbá wọlé torí o ọmọ ọdún mélòó ni ẹ ní ìsìn? Ọmọ 26 àbí?
Bẹ́ẹ̀ ni mummy, mo ń ṣàlàyé náà ni mi mo understand, èmi náà fẹ́ dára mi lẹ́bi.
Kí ló dé tó bá tó kúrò nílé? Kéèyàn tó kúrò nílé ọkọ kan á ti mọ ibi tó ń lọ because wọ́n ló kó rẹ̀.
Mummy, mi ò ní plan ó náà ni. Mummy, mi ò ní plan pé mo fẹ́ kúrò.
Ok, mo gbọ́.
Mi ò ní plan pé mo fẹ́ kúrò bó torí nǹkan tó ṣojú gẹ́ yẹn lálẹ́ ọjọ́ yẹn, and then bí Portable àṣẹ. Hello, let me hear what I'm on live now. Ah, ó ṣe ní rònú báyìí torí
Dami.
Bó torí pé ó ṣojú lọ́jọ́ yẹn, advice mi ni ó jẹ́ kó yé mi pé ṣé bí mo ṣe fẹ́ máa live life mi lọlẹ̀, pé ṣé mi lè jẹ́ kí àjọ máa wà pọ̀ so that irú ṣọ́ọ̀bù òun sìn òun lè due to pé mo ti mọrún ṣe, òun máa a máa share rẹ̀ into two, èmi àti òun jọ máa ta ọjà.
Mo ní mi ò tí ì gbà yẹn wọlé.
Nǹkan tó sọ nìyẹn.
Bíi tí ìgbà yẹn wọlé, olóye ṣẹ̀mọ́ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Báwo ló ṣe máa yọ ẹ́ ní ọkọ?
Aṣẹ̀mọ́ra ni mà.
Tó fògùn bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Tó lọ sọ ní ìsìn pé ọkọ ò kó lé ọkọ, olóní kò kó lé ọkọ.
Kò fògùn bá mi sọ̀rọ̀ bọ̀ due to nǹkan tó Mi ò ní plan láti kúrò, mi lè parọ́ mọ́ mi, but due to nǹkan tó sọ and then bí Portable náà ṣe bínú pé òun máa wá nà mí, ẹ̀rù dẹ̀ ń bà
Kí ni nǹkan tó o ṣe tí Portable sọ pé màá nì?
Torí pé mo join, mo ṣe live video lálẹ́ ọjọ́ yẹn, ó dẹ̀ ti kìlọ̀ fún mi pé kí n má ṣe live video mọ́. Èmi àwa mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ lájọ wà live òun àtọ̀rẹ́ wa kẹta.
Ìgbà tó ní kó má ṣe live video mọ́, ṣé ó máa ń fún ẹ ní daily upkeep, ó máa ń tọ́jú ẹ pẹ̀lú owó?
Kò fún mi. Mo dẹ̀ lọ ṣe advertisement lọ́jọ́ yẹn ni, mi lọ live video lọ ṣẹ́ anything.
Ìgbà tó fẹ́ ẹ, ṣó o ti ń ṣe live video nígbà yẹn?
Kó tó fẹ́ mi lèmi ti máa ń ṣe live video.
Ìgbà tó dẹ̀ fẹ́ fẹ́ ẹ, ó ní pé tóun bá ti fẹ́ o, ò gbọ́dọ̀ ṣe live video, àbí ṣó sọ bẹ́ẹ̀ àbí ò sọ bẹ́ẹ̀?
Ó wọ̀nù mi pé kí n má ṣe live video.
Ó dẹ̀ tẹ́ lọ́rùn.
Póun láì kan máa.
Ó dẹ̀ fẹ́. Ìgbà dábì lóhùn ìbéèrè torí ẹsẹ̀ẹsẹ̀ la máa yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbà yẹn èmi náà ò ṣe. Ìgbà tó di pé mo mọ Wùmí ló di pé mi náà ṣe live video léraléra. Ìgbà kí n tó mọ Wùmí, kó tó di pé mi àti Portable ń fẹ́ra, mò ń ṣe live video, but ìgbà tí a fẹ́ra, mo stop.
Láì tó jẹ́ pé Wùmí àtọkọ ẹ, Wùmí ló ní agbára lórí ẹ, ọkọ ẹ ò ní agbára.
Wùmí ló Wùmí ló ń kì í láyà, òun náà ló lé ńlé.
Dá mi lóhùn.
Bẹ́ẹ̀.
Ìta sì wà, má parọ́, ìta wà ní ojú ẹ.
Mọ́mì, number one, ṣé ń gbọ́ mi mà? Ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín. Ṣé ń gbọ́? Ẹ gbàgbé pé
Etí mi ò di sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀. Kò sẹ́ tó
Ìta ò sí lójú ẹ, máa gbọ́ mọ́mì, ìta ò sí lójú mi. Mi ò dẹ̀ ní plan pé bóyá mo fẹ́ ṣèranù, ṣẹ gbọ́? Gbogbo plan mi ni pé kí n kúrò lọ́dọ̀ bọ̀bọ́ yẹn, kí n travel out. Mi lè parọ́ fún yín, mi ò ní plan, mi ì tí plan, mi ì tí plan pé bóyá mo fẹ́ jáde lọ.
Portable kò travel out, ṣó ti ní visa lọ́wọ́ ni?
Mo ń process ẹ̀ already.
Kí ló mú ẹ kúrò lọ́dọ̀ Portable ò tí ì sọ tó yẹ
Nǹkan tó mú mi kúrò ni pé advice tí àwọn ọ̀rẹ́
Ọkùnrin kan promise ẹ, ó fẹ́ lọ dóko.
Mi ì lọ dóko mọ́ mi, mo fẹ́ relocate pẹ̀lú ọmọ mi.
Ó fẹ́ relocate mi wà ó tẹ̀ tí ì gba visa.
Tí bá fẹ́ dóko, okó mélòó ni mi ti dò lára wèrè rẹ̀?
Ó dẹ̀ tí Ok, ó fẹ́ relocate. Báwo wá ni Wùmí ṣe máa sọ fún ẹ pé kó lé ọkọ ẹ o?
Bẹ́ẹ̀ ni mà. Mọ́mí, ó sọ due to advice tó sọ ni mo tẹ̀lé, mi lè parọ́.
Ta ló ń sanwó ilé ibi tó ń gbé nígbà yẹn?
Portable.
Ta ló ń fún ẹ lówó oúnjẹ?
Òun náà ni.
Kí ni reason tó fi kúrò ń bẹ́ẹ̀ pàtó?
Reason tí mo ṣe kúrò ni pé ọjọ́ yẹn ó gbé mi ṣépè. Ó dẹ̀ ní sister mi kan, mo forúkọ bò wọ́n láṣìírí. Sister mi yẹn ni ó yá dá mi, mo máa send iye báyìí sẹ́ lọ wá ilé, ó lè wà pẹ̀lú olórí burúkú kó máa disgrace ẹ kiri.
Kí ló dé tí ìwọ mọ̀ pé olórí burúkú ni kó tó fẹ́?
Ojú mi ò là ń gbà yẹn ni.
Ojú ẹ̀ ò làwọ̀ fẹ́ bàbá àgbórúgbó ọba ojú òde sílẹ̀.
No.
Ṣé bá kù ní Lámìdí bẹ́ẹ̀ ni?
Rárá o. Ah, èmi àti bàbá, ah, mọ́mì, èmi àti
Ìgbèkùn ló wà nígbà tó tó fẹ́ Portable.
Èmi àti bàbá ẹ, ah, ọ̀rọ̀ èmi àti bàbá yẹn ó yọ lọ ṣá o. Ah, mọ́mì, tí Portable ní kẹjá sọ.
Ṣé bàbá ló rí ẹlẹ́gbẹ̀ẹ́ títì tó fẹ́ ni bí wọ́n ló lọ bá bàbá?
Èmi ò lọ. Ṣó possible kí n lọ bá bàbá kí bàbá dẹ́ gbà kọ́ fẹ́fẹ́ mi? Mọ́mì, kò possible. Ẹ má gbọ́ àwọn nǹkan táwọn èèyàn bá ń sọ.
Wọ́n ní onípẹ́pọ́n dẹ̀.
Irọ́ nìyẹn mọ́mì, irọ́ ni. Kò possible. Bàbá yẹn ń ṣe ń tẹ̀kọ̀ lérí ẹni àwọ̀bẹ́ yẹn, kò possible.
Báwo ló kó àtòbò, báwo ló kó àtòbò wọ̀ tí báwo nítorí olóòtú ìlàjú ó dẹ̀ lọ fọ́ yẹn ọba aláyé?
Kí lẹ rí mà?
Tó kúkú gbọ́.
Mọ́mì, mi ì gbọ́.
Olóòtí ìlàjú nígbà yẹn, ó dẹ̀ lọ fẹ́ bàbá arúgbó torí pé o fẹ́ jẹ́ ibi queen ló fẹ́ jẹ́. Nígbà tó wà nílé Portable, báwo ni ọ̀rẹ́ ìwà àti Portable ò jàbí rí alẹ́ àná? Oní Portable ń ṣépè, èmi gan ó ti ṣépè fẹ́mi rí, ó tẹ́ lọ́rùn ló ṣe fẹ́.
Mọ́mì, Ó ṣépè ní live video, everybody dẹ̀ ló gbé ló ń gbọ́ sí ìpè yẹn, gbogbo èèyàn.
Èmi ò believe Ondo èèyàn kan níta nígbà yẹn tó promise
Mọ́mì, mi ò do anybody. Kò ń ṣe torí ọkùnrin mo ṣe kúrò lọ́dọ̀ Portable. Mọ́mì, mo lè wò ó, mo lè fi gbogbo ìgbésí ayé mi ṣépè sí i. Okó mélòó mo fẹ́ dó?
Mi ò ṣe tó like sex bẹ́ẹ̀ yẹn náà.
Wọ́n tó lè fẹ́ bàbá arúgbó, kò sẹ́ni tó lè dò.
Àmọ́ mi, ìdí tí mo fi fẹ́ bàbá arúgbó, bàbá yẹn kó mélòó bàbá yẹn ní lábẹ́ kẹ́ lè mọ̀ pé
Ó mọ̀ pé kó lè kó lábẹ́ kó tó gbóbó lẹ̀. At this age of 21 ló fẹ́.
Mọ́mì, nípa èmi àti bàbá yẹn, ó ẹ wo, mi ìfẹ́ sọ̀rọ̀ pa yẹn mọ́. Ó ti bàbá ti kú, ẹ fi wọ́n lẹ̀. Ó yọ lọ, ó ní reason tí mo ṣe fẹ́ bàbá yẹn, ó dẹ̀ yọ lọ.
Ok, ìgbà tó o mọ̀ yìí pé Portable máa ń ṣe wọ́nranwọ̀nran, àbó kìmọ̀pù máa ń ṣe wọ́nranwọ̀nran?
Ìgbà tèmi àti ẹjọ́ wà, kò ń ṣe ó máa ń kàn.
Irọ́, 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 objection. From day one ló ti ń ṣe wọ́nranwọ̀nran.
Mi ò mọ Portable, mi ò mo kàn máa ń gbórin ẹ̀ ni, mi ò mọ àti wọ́nranwọ̀nran.
Ṣé ìwọ̀n ló lọ bá? Báwo lẹ ṣe ìpàdé?
Ah God. Mọ́mì ṣá Mọ́mì wa ní láti máa sọ eléyìí live, gbogbo ayé ló máa gbọ́.
Yàtọ̀ òmò Portable. Èmi máa mú àgbàlagbà lèmi, ṣé o mọ age mi? 64.
Mọ́mì, ẹ jẹ́ kí n pè yín ká sọ̀rọ̀ lẹ́yìn, a ní láti máa sọ.
Wọ́n bá pè mí, bí òráyé ẹ̀jọ́ wọn mọ̀ yẹn òun pè mí sórí WhatsApp, tó bá jẹ́ pé tí ó bá ti jẹ́ pé o fẹ́ rajà.
Mọ́mì, ìyá mi lẹ jẹ́.
Mi ò lè bá mi sọ̀rọ̀, mi lè adopt ẹ.
Mọ́mì, mo ti mọ yín sí nǹkan ṣe mi.
Jésù ò ní jẹ́, Jésù ò ní jẹ́ gbogbo ẹ̀.
Mọ́mì, ẹ máa pẹ́ fún wa.
Ìyá mi lẹ jẹ́, òdẹ̀ ń bojú wa jẹ́.
Àdìjá kò ṣe lọ́jọ́ kìíní àná.
Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ finú wọ́ àbí báwọn náà ṣe máa ń sọ. Ẹ dáríjì.
Mo bí ẹ
Ó mọ̀ pé àparapọ̀ àwa Àbàdàn la wà ń bí, òdẹ̀ ń bojú wa jẹ́.
Ẹ má bínú, ìyá mi. Kí lẹ wí mọ́?
Olóòmẹ tó jẹ́ Portable tẹ́lẹ̀.
Kí lẹ sọ mà?
Ó ní okúkú ń gbọ́ ọ, àbí wọ́n tún ti méjì mọ́ tó ń ṣe ẹ́ ni?
Rárá, rárá mà.
Olóòmọ Portable rí tẹ́lẹ̀.
Ẹ̀mí láì mo ní pé mi ò mọ̀ rí, mi ò bọ̀, mo máa ń gbòòrìn ẹ̀ bọ̀, mi ò mọ̀ rí bẹ́ẹ̀ yẹn, àfọ́lọ́ ara wa.
Ǹjẹ́ ọkùnrin míì ti kọnu sí ẹ nígbà tí kábíyèsí ti kú?
Ah, dáadáa.
Because ọmọ kékeré tó fine yẹn, ṣé ẹnì kankan àpòjọ?
Dáadáa. Wọ́n máa
Portable ló choose.
Mọ́mì, àárín yẹn ó èmi àti yín a bá ti kúrò ní life wàláì.
Tó bá pè mí, máa ṣe sí blocking yìí ń pè mí.
Ah, mọ́mì
I don't have a ṣé orí kẹ́mi gan ní private life, gbogbo àṣírí mi, gbogbo ṣé pa òbò mi, gbogbo ẹ̀ ló wà lórí life tí mo máa ń sọ.
Mọ́mì, ó yá, ẹ mọ̀ kan. Ah, mi ẹ wo.
Wípé o sọ pé o mọ Portable tàbí pé ìwọ ló approach Portable kò fẹ́fẹ́ wọ́n ló bá ní.
Èmi kọ́, mọ́mì, mo lè, èmi kọ́, mo ẹ jẹ́ kí ẹ wò, èmi kọ́, kò sí kan tí mi fi lè búra bọ́, mi fẹ́ sọ̀rọ̀. Wọ́n ti ní kí n fi àwọn èèyàn tó jẹ́ bí family mi, wọ́n ní kí n fọ̀rọ̀ Portable lẹ̀, kí n má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, ẹ jẹ́ ká gbàgbé.
Lẹ́gbọ̀n tó máa sọ̀rọ̀, blogger lèmi ní tá a bá sọ.
Àmọ́ mi ò fẹ́ kọ́ máa gbé mi kiri mọ́.
Àwọn èèyàn máa gbé lọ sórí YouTube, gbé lọ
Ìtọ́ gbé mi ti tó. Ah, mi ò fẹ́ kọ́ gbé mi mọ́ èmi.
Wọ́n máa gbé ẹ ṣèbí public figure, celebrity ni. Celebrity ni ẹ, ìyàwó ọba celebrity ni.
Àbí?
Tó rò pé mi máa ń dáàbò tó bá bú mi lóòní mi ì dáhùn tó bá bú mi lóòótọ́ pé wọ́n celebrity lọ́mọ láti ilẹ̀. Àwọn ológo gbàǹgbà méjì ló tó kóbó ẹ̀ ń dì àbí so a ní láti gbé ẹ.
Àwọn olórúkọ ńlá.
Àwọn olórúkọ àṣẹ wa ní gbé ẹ.
Kí lẹ wí mọ́ mi?
Ok, jáká pàtí Portable ò fẹ́ sọ bẹ́ẹ̀ ṣe pàdé tàbí pé bẹ́ẹ̀ ṣe pàdé kò etí ò gbọdọ̀ gbọ́, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan pé ò mọ Portable yẹn, objection, ò mọ̀.
Tó ti ó jẹ́ kó kí ló ṣe é náà?
Fọmọ yìí sílẹ̀, ọmọ ọdún mélòó ló ń jágbe mọ́ ganan?
Ọba ni, ẹ má bínú jàre.
Ọmọ ọdún mélòó lọmọ tó ń jágbe mọ́? Ọmọ ọdún 4.
Ah, rárá, ó máa pé 5 years next month.
Ó dẹ̀ ló ń lọ UK wà láwọn máa gbọmọ lọ́wọ́ ẹ̀ last. Nàìjíríà lẹ ti lè.
Àtọ́ máa bá mi tọ́jú ẹ̀.
Ó better kẹwàá ní social worker ní Nàìjíríà pẹ̀lú bó ṣe jẹ́ Because ó yẹ kó fún látẹ̀ńṣọ̀n, ó wá tẹ̀ńṣọ̀n ẹ̀ ni.
Bí orí adé. Ọlọ́run má jẹ́ o.
Ìsídà kó gbé snacks lé lọ́wọ́ kó máa jẹ́ òkú fún ní gé.
Òun àti sísà mi náà jọ.
Ok, so ti bẹ́ẹ̀ ṣe bí wà ti Portable, kí ni Portable ṣe fún ẹ? Ṣó máa ń ní ẹ̀ lóòótọ́ ni àbí Wùmí ló ní kó o sọ bẹ́ẹ̀?
Ah, ah, mo wà dáràn báyìí náà. Mọ́mí, wàhálà, èmi fẹ́ sọ̀rọ̀ pa bọ̀bọ́ ìmọ̀, mo ti move on pẹ̀lú life mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jẹ́ kí ẹ wò ó, gbogbo ẹ̀ṣẹ̀ tí bá ṣe.
Máa rí ìkọ́dù ẹ̀, máa pín ẹ̀ kán lè gbọ́n tó wí sórí orí pé kéde.
Mọ́mí, ẹ dáríjì mi, mi ò fẹ́ sọ̀rọ̀. Mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n move on pẹ̀lú life.
Ẹ̀rù ń bà, kò tún fẹ́ gba kẹsẹ́.
Pé kó parọ́ mọ́ ẹni kò mọ̀.
Kò fẹ́ kó tún wọ stúdíò.
Wùmí olópa ló mèkì ló máa parọ́ mọ́.
Mọ́mì. Because tí gbogbo àwọn èèyàn bá believe wọ́n believe.
Bọ́ kí ló tún wá ń wá lára ọkùnrin? Kí ló tún wá ń wá lára ọkùnrin? O ti ní pé kò nẹ́ ẹ̀, ó gbalé fún ẹ, ó fún ẹ ní owó oúnjẹ, kí nìkan tó tún wá lára ọkùnrin?
Mọ́mì, mọ́mì, ó yọ lọ.
Òkè òun retí pé kí Davido náà kí Davido náà wá tètè
Ẹ mọ̀ kan. Ẹ dáríjì mi, ẹ̀yin ìyá mi.
lóun wá.
Ẹ wò, ẹ jẹ́ kí n ṣú ara mi, kẹ́ dáríjì mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ finú wẹ́wọ́ àbí báwọn náà ṣe máa ń sọ. Ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Wẹ́sẹ̀.
Ṣé ń kúnlẹ̀?
Má ṣe ojú ẹ̀ o fún òde
Pẹ́ lẹ́nu ẹ̀dá.